إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، السلام عليكم ورحمة الله وبركاته. قال الإمام أحمد بن علي بن حجر الأسقلاني رحمه الله: وعن ابن عمر رضي الله عنهما قال: نهى رسول الله صلى الله عليه وسلم عن بيع الثمار حتى يبدو صلاحها، نهى البائع والمبتاع. متفق عليه. وفي رواية: كان إذا سئل عن صلاحها قال: حتى تذهب عاهتها. وعن أنس بن مالك رضي الله عنه قال ابن حجر الأسقلاني رحمه الله: وعن أنس بن مالك رضي الله عنه أن النبي صلى الله عليه وسلم نهى عن بيع الثمار حتى تزي. قيل: وما هو؟ قال: تحمار وتصفار. متفق عليه، واللفظ للبخاري. قال ابن حجر الأسقلاني رحمه الله: وعن أنس بن مالك رضي الله عنه أن النبي صلى الله عليه وسلم نهى عن بيع العنب حتى يسود، وعن بيع الحب حتى يشتد. رواه الخمسة إلا النسائي، وصححه ابن حبان والحاكم. قال ابن حجر الأسقلاني رحمه الله: وعن جابر بن عبد الله رضي الله تعالى عنهما قال: قال رسول الله صلى الله عليه وسلم: لو بعت من أخيك تمرا، لو بعت من أخيك ثمرا فأصابته جائية فلا يحل لك أن تأخذ منه شيئا بما تأخذ مال أخيك بغير حق. رواه مسلم. وفي رواية له أن النبي صلى الله عليه وسلم أمر بوضع الجواحي. أركب الله الله سبحانه وتعالى أترى كاتب فنبوة محمد صلى الله عليه وسلم. Ìkẹ́ Ọlọ́run kí wọ́n bá wọn sọ̀hábọ̀ sí Ọlọ́run, àwọn ará ilé iṣẹ́ Ọlọ́run ọba kí wọ́n bá ní kálùkù wa ọlọ́kùnrin wa àti lóbìnrin. La ilaha illallah. A ní tẹ̀síwájú lórí àlàyé tí a mú wá nínú tírà Bulugh Maram lábẹ́ Kitabul Buyu'. Àfáwà Ibn Hajar al-Asqalani rahimahullah ó ní an Ibn Umar radiyallahu ta'ala anhuma, láti ọ̀dọ̀ Abdullah ibn Umar, qala, sọ báyìí pé naha Rasulullah sallallahu alaihi wasallam, ìṣẹ́lá Muhammad sallallahu alaihi wasallam naha. Gbólóhùn naha òun ni talabul kaffi an shay'in, òun ni ìkóra dúró kúrò níbi ṣe nǹkan. Òun Nabi sallallahu alaihi wasallam, anábi kọ̀ fún wa an bay'i thimar, níbi ìmára àwọn èso lórí igi, hatta yabduwa salahuha, títí tí èso yìí sọláhù rẹ̀ tí ó fi hàn, tí sọláhù rẹ̀ tí ó fi hàn, òun náà ni in tí ó tọ́ka wáyé pé èso yìí ó ti tó jẹ, ó ti pọ́n, yóò jẹ́ àǹfààní fẹ́ni tó bá rà. Naha alba'i, anábì kọ̀ fún olùta tó fẹ́ ta èso tí ó ti tó, tí ó ti tó rà, tí ó ti jẹ́ àǹfààní, tí ó lè jẹ́ àǹfààní fẹ́ni tó dá sí wípé ó fẹ́ rà. Wal-mubta, bẹ́ẹ̀ náà ló kọ̀ fún ẹni tó fẹ́ rà náà pẹ̀lú. Muttafaqun alayhi. Wa fi riwayatin, nínú ẹgbẹ̀wá mi, kana idha su'il an salahiha, tó bá bí ṣẹlá sallallahu alaihi wasallam nípa ipé kí ni ìlàlàáfíà èso yìí, kí ni ìlàlàáfíà rẹ̀ léyìí tó dá sí pé a máa retí èso yìí kó gbé jáde ká tó wá rà.
Qala, Ànábì sọ pé hatta tadhhaba ahatuha. Qala hatta tadhhaba ahatuha. Ọlọ́run náà ni ó lè tó dá sí pé àwọn àsìkò tí àrùn, àjàkálẹ̀ àrùn tó fi lè ṣẹlẹ̀ sí èso yìí tó fi lọ, torí pé àwọn èso wọ́n ní àwọn àsìkò kan tó dá sí pé tó bá sì wà ní àsìkò yìí, wọ́n ṣí àyàálẹ̀ fún oríranran àrùn kó kọlù wọn. Ṣùgbọ́n tásìkò yìí bá ti lọ, àrùn ò lè wọlé tì mọ́, àjàkálẹ̀ àrùn ò lè ṣẹlẹ̀ sí mọ́. Anábì sallallahu alaihi wasallam ó ní hatta tadhhab ahatuha, títí tí àsìkò àìlera tí ó fi lọ mọ́ èso ìlara. Tó bá ti lọ nígbà náà, aláǹfààní láti rà. Hadith ẹlẹ́kejì, Ibn Hajar al-Asqalani rahimahullah ní wa an Anas bin Malik radiyallahu anhu, láti ọ̀dọ̀ Anas bin Malik, anna nabiyya sallallahu alaihi wasallam, olójíṣẹ́ Allah Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, naha, ó kọ̀, an bay'i thimar, ìmára àwọn èso, hatta tuzhi, títí tí èso yìí tí záwò fi ṣẹlẹ̀ sí. Qila wa ma záhùwà? Wọ́n ní wà nábì, kí là ń pè ní záwù tí ó ṣẹlẹ̀ sí èso yìí? Qala, ó ní tahmar wa tasfar, títí tahmar tí ó fi pọ́n, wa tasfar tí ó fi yẹ́lò. Muttafaqun alayhi wa lafzu lil Bukhari. Ẹgbẹ̀wá yìí, ẹgbẹ̀wá tẹnu kò lè lórí láti ọ̀rọ̀ Imam Bukhari àti Imam Muslim ni. Kò rẹ̀ dá sí gbólóhùn yìí, gbólóhùn títí Imam al-Bukhari rahimahullah òun ni. Afáwà Ibn Hajar al-Asqalani rahimahullah ó tún ní wa an Anas ibn Malik radiyallahu anhu anna nabiyya sallallahu alaihi wasallam, ó látọ̀dọ̀ Anas ní abákanáà fanabiwa Muhammad sallallahu alaihi wasallam, ó ní naha an bay'il inabi, anábi kọ̀ fún wa kára inab, grape, hatta yaswadda, títí tí ó fi dúdú. Wa an bay'il habbi, bákanáà kára èso, hatta yashtadda, títí tí ó fi dúró dáadáa. Rawahu al-Bukhari, rawahu al-khamsa illa an-Nasa'i wa sahahahu Ibn Hibban wal Hakim. Al-khamsa òun ni tamasu al-khamsa òun ni àwọn al-arba. Bákanáà al-Imam Malik rahimahullah máa tọ́ rẹ̀ àwọn kakún karùn àbí al-Bayhaqi. Wọ́n ni wa sahahahu Ibn Hibban wal Hakim. Al-Imam Ibn Hibban àti al-Hakim wọ́n ní hadisi yìí, hadisi tó ní àlàáfíà ni. Bákan náà afáwà Ibn Hajar al-Asqalani rahimahullah tún tẹ̀síwájú, wọ́n wa an Jabir ibn Abdullah radiyallahu ta'ala anhuma qala qala Rasulullah sallallahu alayhi wa sallam, olóṣèlá Muhammad sallallahu alayhi wa sallam sọ báyìí pé law bi'ta min akhika thamara, law bi'ta min akhika thamara fa asabatu ja'iha. Anábì sallallahu alayhi wa sallam ní káti àwọn gbọ́ tí ó bá ta ó ta èso, ó ta fún ọmọ ìyá rẹ̀, fa asabatu ja'iha, bẹ́ẹ̀ sì ni ja'iha, nǹkan pè ní ja'iha ó ní àwọn bí àárẹ̀ tí máa ń débà nǹkan ọ̀gbìn. Ó ní tó bá wá débà, bí àpẹẹrẹ bí atẹ́gùn ìjì, àwọn atẹ́gùn ní ilé débi wípé yóò sì mọ owó àgbàdo báyìí, yóò sì mọ owó ẹ̀gẹ́, yóò mọ owó gi. Eléyìí kìí ṣe tuntun. Àbí nígbà míì kẹ́nìkan fẹ́ dẹdẹ nínú igbó, kó wá fi iná sí pápá, indirectly iná wọnú oko wa, ó jẹ gbogbo ẹ̀ kọ́lọ́kọ́ láwa. Anábì sallallahu alaihi wasallam ó ní tí ó bá tajà fún ọmọ ìyá rẹ̀, ó ta èso fún ọmọ ìyá rẹ̀, fa asabatu ja'iya, bẹ́ẹ̀ ni àjàkálẹ̀ àrùn wá ṣẹlẹ̀ sí, fala yahillu laka an ta'khudha minhu shay'an, kò tó fún ẹ kó gbà nǹkan padà yẹ̀rí, kò tọ́ fún ẹ kó gbà lọ́wọ́ ẹni tó ta fún, kó gbowó. Bí wọ́n ta'khudhu mala akhihi bi ghayri haqqin, kí ló dé tó fi wá gba dúkìá lọ́wọ́ ìyá rẹ̀ lọ́nà tí ó lẹ́tọ̀?
Rawahu Muslim, ẹgbẹ́ wáyé nínú Sahih Muslim. Wa fi riwayatin la nínú ẹgbẹ́ mi, anna nabiyya sallallahu alaihi wasallam, ṣẹlá Muhammad sallallahu alaihi wasallam, amara bi wad'il jawahi. Anábì pàṣẹ ìfi àwọn oko tí àdánwò bá ṣẹlẹ̀ sí ká filẹ̀, ká gbà bẹ́ẹ̀ yìí náà wọ́n tá dákò. Àwọn àdísì tí a kà síwájú yìí, àwọn ẹ̀kọ́ tí ó kọ́ wa, ẹ̀kọ́ lórí ìrànràn ni táàkọ̀ nínú hadith yìí. Gbọ́dọ̀ dá sí pé àwọn àlàyé lórí ìrànràn náà ti wáyé nínú àwọn hadith mi tí a kà tí ó jọmọ́ irú àwọn ẹ̀kọ́ bẹ́ẹ̀. Alákọ̀ọ́kọ́ nínú àwọn ẹ̀kọ́, alhadith tadullu ala nahyi an bai'i thimar hatta tuzhiya wa zahuwa an tahmar aw tasfar, fa inna hina idhin tabda'u fi an-nadji wa yutibu akluha. Àwọn hadith tá kà yìí ó kọ̀ fún wa níbi ìmáta àbí ìmára àwọn èso tó dá sí wípé kò tí tó, kò tí ripe, àsìkò ripe ò tí tó, ìyẹn ní àwọn èso dúdú kára. Kí ló fà àwọn kan wọ̀nyí? Ó lè bí ìjà láàárín olùta tó lura. Bí a bá dé lókè, àwọn cases tó pọ̀jù ní àwọn kóòtù abúlé, kóòtù lókè, lórí àwọn kan báyìí ni. Kìí sí ọ̀rọ̀ ọ̀rọ̀ lọ́dún adé ó tajà lórílé, ìyẹn kọ́, àwọn ọ̀rọ̀ oko náà ni òun ni. Torí ẹ̀fẹ́ àsìkò ẹ̀sìn Islam wá láti dar'ul mafasid, gbogbo ọ̀nà tí ìbàjẹ́ fi lè wáyé láàárín ara ẹni tó lè bí àti tó lè ṣokùnfà rẹ̀, Islam wá láti dáàbòbò fún wa. Wajalibul masalih, gbogbo ọ̀nà tí orí fi lè kan ní kálukú wa, kò lè Islam ló sílẹ̀ fún wa. So àwa lẹ́tọ̀ọ́ láti tà àbí láti rà èso tó dá sí pé tí kò tí mú àpẹẹrẹ pípọ́n wá, tí ò tí pọ́n, tó dá sí pé ẹni tó bá rà nígbà náà, tó bá bẹ̀rẹ̀ sí ní jẹ, kò lè ráǹfààní bẹ̀, bẹ́ẹ̀ lòun náà lè ta. Watanha an bay'il inab fi shajarihi hatta yaswadda. Bẹ́ẹ̀ làwọn àdísì ń kọ̀ fún wa níbi ká máa ta al-inab, òun náà ni grape, ká máa ta lórí igi rẹ̀ hatta yaswadda, títí tí ó fi dúdú, yẹn títí tí ó fi pọ́n. Wa idha iswadda ba'du anwa'ihi dakhala an-nadj. Táwọn apá kan bá pọ́n lórí igi, àwọn apá kan ò tí ì pọ́n, láìsí méjì àlàáfíà ti dé bá gbogbo wọn. Wa taba akluhu, wa taba akluhu, jíjẹ rẹ̀ yóò dùn. Wa tanha an bay'il habbi fi sunbulihi hatta yashtadda. Anábì kọ̀ fún wa ká máa ra àwọn èso, àwọn irúgbìn bí ọkà bàbà, bí àgbàdo, ká máa ra nínú kòkó rẹ̀ nínú ilé àgbàdo, hatta yashtadda wa yuhina hisada wal istifada minhu, títí táàfì rí wípé ah, kíní yìí, àgbàdo yìí ó ti gbó dáadáa, àwọn ọmọ ti pé lára ẹni tó bá ta, ẹni tá bá ta fún nígbà náà yóò lè ṣàǹfààní látara rẹ̀. Lẹ́yìn náà, hikmatu nahyi an bay'iha qabla an tutib wa yabda fiha nadju thalathati umur. Àwọn nǹkan mẹ́ta òun ló fà á tó dá sí wípé Islam fi ṣe títà nǹkan yìí ní èèwọ̀ fún wa, bẹ́ẹ̀ ló ṣe rírà náà léèwọ̀ fún àwọn tafẹ́ rà. Alákọ̀ọ́kọ́, annaha qabla an-nadj la manfa'ata laha, síwájú kí èso yìí kó tó pọ́n dáadáa kò sáǹfà níbẹ̀ fún ni. Fabi'uha la ya'udu ala al-mushtari bi fa'ida, káwà rà nígbà náà kò sí àǹfààní kan tí ó bí fún àwọn tá a rà. Athani, ẹlẹ́ẹ̀kejì, inna tamama al-mulk ba'da ash-shara' wal-qabd. Tá a bá ti ra nǹkan, tá a bá ra nǹkan lọ́wọ́ èèyàn, kó tó lè di wípé a sọ pé a claim ẹ̀, ó di títí wa, ó di lẹ́yìn tàbá tó gbà lọ́wọ́ ẹni tí ó tà fún wa. Ara nǹkan lọ́wọ́ èèyàn nísìn, àti fún lówó, ẹni tí kò lórí owó, àwa ti send owó tí a ti send account sí, ṣùgbọ́n tó tà fún wa yìí àti gbà lọ́wọ́ ẹ̀. So dé sí, so àti lè claim ẹ̀, àti lè claim nǹkan yìí. Wa tawaqqafa sihhatul bay' ala nadji thimar. Bákan náà, ìlàlàáfíà èso ó dìgbà tẹ́sọ̀ yìí bá tó pọ́n tí ó ti lanu, tó bá pé tí máa lanu ní, Yóò ti lanu káfí mọ̀ pé ó ti pọ́n, ó tó jẹ. Tó bá yẹ pé èyí tí máa bẹ́ ni, yóò ti bẹ́, káfí mọ̀ pé ó tó jẹ. Washtadda al-hab taqlilu li muddati baqa'i thamara ba'da bay'iha ila zamani aqdiha wa hiyazatiha. Bákan náà, tó bá yẹ pé bí àwọn nǹkan ọ̀gbìn ni, bí àgbàdo, bí àwọn kóró ni, àwọn eléyìí náà ó ti dì dáadáa, yóò ti pé táàfù mọ̀ pé tọ̀ ní ta fẹ́ rà yìí ní tó tó àsìkò rẹ̀ tí ó ṣe wá láǹfààní ni. Ẹlẹ́kẹta, inna tamra waz-zar' idha bada fihi an-nadju khaffat anhu al-aha wal-afat as-samawiyya. Ní wọ́n fi ń di wípé nǹkan ọ̀gbìn bí àgbàdo, bí ọkà bàbà, bí dèbídùn, bí ọsàn, bí mángòrò, bí kaṣú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó bá ti di wípé ó ti pọ́n, ó ti tó jẹ, àwọn àrùn tó máa ń wá, àwọn àrùn tí sábà máa ń jẹ́ sábàbí fún, kìí lè kó nira bá lọ́pọ̀lọpọ̀. Àrùn sánmà yẹn ni pé rọ́sùtà wà nísìn alìmọ́mọ̀ eruku ó ń bọ́ láti sánmà, eruku dust ó rọ̀ láti sánmà. Ọlọ́run kàjẹ́ púpọ̀ láwùjọ wa ní Nàìjíríà wa ni. Bí ẹ bá dáwọn lómi, ẹ mọ̀ rí báyìí, bẹ́ẹ̀ ṣe ń rójú tẹ́ ń gbé òjò, ẹ mọ̀ gbé eruku bẹ́ẹ̀ tó ti wọ́n táwọn náà bá wọlẹ̀ tàbá wọlẹ̀ á rí pé ah, ok, eruku lélẹ̀, eruku lélẹ̀, eruku lélẹ̀, tó ti eruku nìyẹn. Náà irú àwọn kan wọ̀nyí tí èso tí ò báyìí tí dé lẹ́nu kó pọ́n, ó tó jẹ, ó tó fi ṣàǹfààní, rírọ̀ eruku, kóòrùn mú gan, kójú rọ́, a máa jẹ́ sábàbí kí ìnira kó kó bá àwọn kìíní. Gbogbo tó wọ́n fi ń já sí pé kìíní yìí ti pọ́n, ó ti tó jẹ, àwọn nǹkan wọ̀nyí wọ́n yìí sábà jẹ́ sábàbí fún wọn mọ́. Lára tẹ́sí Islam tó fi ṣe ní èèwọ̀ nìyí. Faluhidha bay'uha fi waqti taqillu fi isabati thamara bil jawai as-samawiyya. Ẹ̀sìn wa fẹ́ kó dá sí pé àsìkò tí àrùn, àwọn àjàkálẹ̀ àrùn yìí ó kéré kókó nira báyìí, a lè ta èso nígbà náà. Ṣùgbọ́n síwájú ìgbà yìí, a láǹfààní láti ta. Tá a bá ta èso fún yàn nísìn, igi mángòrò nìyí, a kàn rí pé igi mángòrò taná. Àwọn tàbá gbé lókè tàbá ní igi taná, á ti mọ̀ túnmẹ̀, a ti yọ bí tanátaná báyìí, ewé náà ní kìí náà gílóòbù, a ti yọ àdá, ó ti taná o, àdúpẹ́ o, ó ti múra àti so. Kò pẹ́ kó jìnà, ẹ mọ̀ ráwọn èso yóò mọ̀ jáde díẹ̀díẹ̀. Náà ó wá taná lálàfẹ́ ta, kí ló sọ fún wa pé yóò so èso? Tóòrùn bá mú gan pé ìtaná ẹ̀ ló padànù, àbótí ayọ díẹ̀, kí ló sọ fún wa pé yóò dìgbà tí yóò pọn? Ẹ̀rí tí kùrukùru bá pọ̀, yóò kó nira bá. Àbí tójò bá mọ́wọ́ dání tí ó yóò rọ̀, tílẹ̀ gbẹ, yóò kó nira bá. So láwọn àsìkò yìí, ẹ̀sìn Islam fẹ́ láti máa sọ fún alápọ̀lọpọ̀ yìí pé ẹ̀sìn Islam kì í ṣe ọ̀rọ̀ ìrun nìkan. Ẹ̀sìn Islam fẹ́ kọ́ wa mùsùlùmí abọ́mẹ̀dé ènìyàn, gbogbo alámọ̀rí ilé ayé ni. Ẹ̀wọ̀ lè nísìn ilé tá ń sọ yìí tó dàbẹ̀ ni pé à ń pọ̀ fún àbá ń pa àlọ́ lọ́dọ̀ àwọn tó bá rí di agric science, wọ́n ti mọ̀ tá ń sọ. Kódà wọ́n ti mọ̀ ẹlẹ́kọ̀ọ́kọ́ nínú tá ń sọ yìí ju báwa ṣe lè gbọ́ yíyọ. Naam, qala al-fuqaha, àwọn afáà ṣàlàyé pé wa salahu ba'di thamarati shajara salahu li jami'i naw'iha. Ìlàlàáfíà àwọn apá kan àwọn èso tó wà lórí igi, ìtọ́ka nìyẹn pé àwọn apá míì nínú ìran èso yìí lórí igi yìí, àwọn náà ó lálàáfíà. Agbègbè mángòrò, àwọn kan ti pọ́n, àwọn kan sì dúdú. Àwọn tó pọ́n yìí, ó tọ́ka yìí pé àwọn tó dúdú náà kọ́, àwọn náà ó lálàáfíà. Alladhi fil bustan idha biya safqatan wahida wala yasihu bay'ul jinsi alladhi lam yabdu salahu taba li naw'i alladhi bada salahu. Wọ́n tó wá dá sí pé igi mọ́ngòrò ọ̀tọ̀, igi kaṣú ọ̀tọ̀, agbìn nígbà kan náà, igi mọ́ngòrò ti wá pọ́n, kaṣú ò tí wá pọ́n, a ní gbédájọ́ wọn ìlera wọn pé à ìtí igi mọ́ngòrò ó fi pọ́n, kaṣú náà ńkọ́, òun náà ti pọ́n náà nìyẹn. Rárá. Mọ́ tó wá pé igi kaṣú tá a gbìn, àwọn apá kan nínú ẹ̀ ti pọ́n, àwọn apá kan ò tí ì pọ́n. Àwọn tí ó ti pọ́n yìí náà nìyí, wọ́n á nídàájọ́ àwọn tí ó ti pọ́n. Eléyìí nínú ọ̀rọ̀ apá kan náà àwọn onímọ̀ nìyí. Wa in talafati thamara bi afati samawiyya wa huwa ma la sunya li adami fiha.
Kàrí walbard walhar fadamanuha ala ba'iha li'anna at-takhliya laysat qabdan tamma. Wa in talafat ath-thamara, tí èso tààtà fún yàn ó wá bàjẹ́ bí áfàtí samawiya, pẹ̀lú àwọn nǹkan tó jáde láti sánmà, ó jẹ́ sábà bí ìbàjẹ́ fún nǹkan yìí. Wa huwa ma la sunniya li Adami fiha, kìí ṣe tí ọmọ èdè ènìyàn tó ṣe, kìí ṣe ẹni tó lóko ló ṣe, bọ́lọ̀ sí kádàrá nìyẹn, Ọlọ́run ló mú wá bẹ́ẹ̀. Kárí ẹgẹ́ bí atẹ́gùn, agbin oko àti ta oko fún ni, ẹ̀rí ẹ̀gẹ́ yìí, àgbàdo yìí éka kan ni àti tafẹ́ nìyí, ṣùgbọ́n yóò tó bí oṣù 2 oṣù 3 sẹ́yìn kẹ́ni ẹ tó wá tó wá wù, àwọn sì ta fún. Èlò ni? ₦1 million ni kò jẹ́nu ṣáàlá. Ọ̀tọ́ bá ti di pé abáfẹ́ wa ẹ̀gẹ́, abáfẹ́ wa èso, abáfẹ́ ṣe lé ṣe lé ṣe lé ṣe lé, máa mú wá. Mọ̀tọ́lọ́wọ́ kádàrá àrí atẹ́gùn ìjì bá wá ló bá wú gbogbo gí lọ títí, àbí albarok òtútù bá mú àwọn mọ́ngòrò wọ́n bá rẹ̀ dálẹ̀ wùrẹ̀rẹ̀, ẹ̀kọ́ òtútù máa mú àwọn kan ọgbìn náà, torí pé àwọn náà nídìí oòrùn. Tóòrùn bá sì wà kò sótútù, tó tútù bá wà kò ní sóòrùn. So òtútù wá mú wọn, ó wá affect àwọn nǹkan ọ̀gbìn yìí. Wal-har, àbí ìgbóná tó mú àwọn tó mú èèyàn gan, èèyàn tó lẹ́nu láwọn ìlú míì jẹ́ pé ìgbóná máa ń pọ̀ gan, ẹ̀kan rẹ̀ nìkan yóò kàn jáde, akàn pariwo ni yóò yàgò rí bẹ́ẹ̀ straight látara hotness, ìgbóná tí weather bá mú wá. Ìmọ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀ káàkiri láwọn ìlú gbọ́dọ̀ rẹ̀ pé nílẹ̀ wa, nílẹ̀ Yorùbá àti ilẹ̀ Yíbò àtàpá kan díẹ̀ nílẹ̀ Haúsá, bí ìlú Ìlọrin ilẹ̀ Haúsá ni, Kwara ilẹ̀ Haúsá ni, àwọn yẹn wọ́n sábà rí òòrùn tó le bẹ́ẹ̀. Wọ́n tó wá bọ́ sókè lọ́hùn bí Maiduguri, Sókótó, òòrùn bẹ́ẹ̀ òòrùn ńlá ni, òtútù bẹ́ẹ̀ òtútù ńlá ni. Mọ́nà tí bá tàwọn Alábújá tàbá lè ṣe àlùwàlá nílé kẹ́ tó ṣe gan-an nígbà tí wọ́n yíwọ̀n fẹ́ kọ́ bọnú náà ni, tẹ́bá tó wá ṣe tán tó bá fi lè já wọn òbí ó tán ní akúṣà àlùwàlá mọ́ṣáláṣí, èyí ó gan ni láì tọwọ́ bọ náà. Ndókò ni pé ó ṣe táyà mọ́mù ní táyà mọ́mù wọn gan ó mọ̀ ọgbọ̀n sí lára ògiri, ògiri gan tutù. So àwọn ọmọ èdè ènìyàn sì ní a strong ju nǹkan gbé lọ, a strong ju nǹkan gbé lọ. Ẹ̀rí àwọn ìjọba wa fẹ́ pa wá, wọn rí wa pa látijọ́ yìí, wọ́n fún wa lómi, wọ́n fún wa níná, wọ́n fún wa gbogbo ẹ̀, síbẹ̀síbẹ̀ a tún strong, a tún fi súnà kún pẹ̀lú. So nǹkan ọ̀gbìn wo lẹ́mìdé lẹ́bù yìí tó ti yé. So àwọn àjàkálẹ̀ àrùn yìí tó bá ṣẹlẹ̀ yóò kó bá wọn. Tó bá wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ wípé tọ̀ òtútù ni, àbátẹ́gùn ni, àbí ìgbóná olóṣẹlẹ̀ sí nǹkan tá a gbìn léyìí tá a ti tàfẹ́ nìkan, ṣùgbọ́n àti ìgbowó lọ́wọ́ ẹ̀, abájẹ́ ti gbowó lọ́wọ́ ẹ̀gbẹ́ pẹ̀lú, kí láwà ṣe? Fadamanuha ala ba'iha, ẹni tí ó wà responsible fún olè tó ta fún wa, olóko olófarakẹ́, kìí ṣe ọlọ́jà, ìjẹ́ tó fẹ́ rajà. Lẹ́ẹ̀nà taqliya laysat qabdan tamma, ká sọ fún yàn yí pé tọ́ éka kan nìyí o, mo ti ta fún ẹ, èso bẹ̀ ìwọ ló ní, ṣàgbọ́yé, ìwọ ló ní o, owó mi dà, kí láti pé ẹni ẹ wá fún wa lówó, kò tí túmọ̀ sí wípé ẹni yìí ti gba ọjà lọ́wọ́ wa, kò tí túmọ̀ bẹ́ẹ̀ pẹ́ni yìí ti gbé ọjà tán lọ́dọ̀ wa ní odidi, kò tí túmọ̀ bẹ́ẹ̀. Yálà ó ti gbowó àbá ti gbowó, lọ́pọ̀tẹ́ ni yóò bá ti ká èso tó wà lórí oko wa, àwọn náà láti wà responsible fún tó bá já sí wípé àjàkálẹ̀ àrùn ló bá ṣẹlẹ̀ sí. Qala fuqaha al-Hanabila wal-lafdhu li Sheikh Mansur al-Buhuti zar'u al-burr wa nahwuhu idha talafa bi ja'iya fahuwa min damani mushtarin wa laysa ka-thamara. Wọ́n ní àwọn afáà mi náà, apá kan náà àwọn Hanabila ní tó bá dá sí pé àwọn nǹkan ọ̀gbìn ni, àwọn èso ẹ̀ẹ́dẹ́gbẹ́ pé àwọn bíi kóró, bí ọkà bàbà, bí àgbàdo, wọ́n tó bá dá sí pé ìyẹn ni, wọ́n ní ìyẹn ń bẹ lọ́rùn ẹni tó rà, kìí ṣe ẹni tí ó tà.
Ṣùgbọ́n lèyí táwọn afá mú wáyìí, ààrin náà sùn fún, kò sí tẹ́ẹ̀sì fún. Àìnú àwọn afá tó ń sọ pé tó bá já sí wípé ẹni yẹn ta fún olóko àbí olóko ta fún, ó wá béèrè lọ́wọ́ pé níjọ́ wo ló wà kó àgbàdo yìí? Ọ̀dà ọ̀la lọ́la yìí náà ni mo mọ̀ wá kó. Ẹni yẹn kó wá tó di ọ̀la, àjàkálẹ̀ àrùn wá ṣẹlẹ̀ sí, bóyá atẹ́gùn kan ṣẹlẹ̀ tó bà àwọn kìíní jẹ́. Àwọn àrùn àwọn afá kan gbà yìí pé tó bá fi lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀ láìsí èméjì, yóò wà lọ́rùn ẹni tó ta oko fún ni. Ṣùgbọ́n tẹ́ni inú bá wá lọ́la, tó wá di ní ọ̀tún ọjọ́ 4, òun náà ẹ̀ṣẹ̀ wá wá, wọ́n lẹ́ni tí ó wá responsible fún òun lẹ́ni tí ẹni tó rà, torí pé àsìkò tí wọ́n fẹnu kò ó ti pé. Eléyìí tá a sọ yìí náà, ẹnu okò lórí ẹ̀ tó ti sìn. So àmọ́ ìtẹ́rì mú wá gangan tó náà ni pé ẹnikẹ́ni tó bá ra ọjà lọ́wọ́ èèyàn, tá bá ta ọjà fún, tá ta èso fún, tá ta irúgbìn fún, tó sì wà lórí igi lórí oko wa, nínú ọgbà wa ló wà, ẹni yóò wáyé tí ìwà kó wá kó ní tó bá ṣẹlẹ̀ sí nínú àwọn bí kí nǹkan sánmà ni ló fà ní, láìsí méjì ọrùn àwa tá ta ni. Ṣùgbọ́n tó bá jẹ́ sí wípé ááfà tó ṣẹlẹ̀ sí ááfà yìí ó ní sábàbí àdàmí nínú, yẹn ni sábàbí ọmọ èdè ènìyàn nínú, ẹnìkan ló dá oko, ẹnìkan dáná sí sígbó, mọ́tẹ́ni ẹ dáná sígbó, wọ́n tó wá ra nǹkan lọ́wọ́ wa, ọ̀la ló sọ fún wa pé ó wà oko, àwárí ẹ níjọ́ tó ládéhùn pẹ̀lú wa, tó fi wá jẹ́ kejì jẹ́ kẹta, ó wá jẹ́ kẹrin, ẹnìkan wá dáná sígbó, igbó wá mú oko, ẹ̀hẹ́, ọ̀rọ̀ ẹ̀ ló wà. Torí pé àsìkò tájá nífẹ̀ẹ́nu kò tó, ó ti kọjá bẹ́ẹ̀ láàrí ẹ̀. Ní tó ṣẹlẹ̀ sí nìyí kìí ṣe àdámọ́, kìí ṣe dọ́là mú látòkè sánmọ̀. So carelessness ìwọ tó ní kíní òun ló fà. Adúnà àfáà kan sọ wípé amma idha talafati thamara aw zar'u bi fi'li adami, ṣùgbọ́n tó bá dá sí pé kíní ìbá bàjẹ́ látọwọ́ ọmọ ẹ̀dẹ́ ènìyàn ló fi bàjẹ́, fa innal mushtari mukhayyarun bayna fasq al-bay' wa akhdhi thaman. Ẹni tó ní, ẹni tó ra ọjà, ó láǹfààní al-khiyar, bóyá yóò rà bẹ́ẹ̀ tó ti bó ṣe bàjẹ́ mọ́, àbí kó gbówó ẹ̀ padà. Wa bayna imda al-bay' wa mutalabati matlafihi bi badalihi, àbí kó gba kó má gbowó lọ́wọ́ ẹni yẹn, lọ́wọ́ ẹni tí ó ta fún olóko. Ìwọ̀nba yìí tí kò bàjẹ́ yóò mú, èyí tó bàjẹ́, ẹni tí ó fa sábàbí tó fi bàjẹ́ yóò lọ gbà yókù lọ́wọ́ ẹ̀. Torí lè kìí ṣe nǹkan tí sánmà mú wá. Bákan náà nínú ẹ̀kọ́ fani náà alba'i wal-mubta' náà alba'i li alla ya'khudha mal al-mushtari biduna muqabalati shay. Anábì sallallahu alaihi wasallam ó kọ̀ fún ìkíní kejì, àyíta bẹ́ẹ̀ láyíra, àyíta èso nǹkan ọ̀gbìn nígbà tí ó tí tó ṣe àǹfààní fẹ́ni tí ó rà. Èèwọ̀ ní fẹ́ni tó fẹ́ tà, bẹ́ẹ̀ sì ni èèwọ̀ ní fẹ́ni tó fẹ́ rà. Anábì sallallahu alaihi wasallam ó ṣe lọ́wọ́ fún kìíní kejì, torí wípé ẹni tó fẹ́ rà òun ó gbowó kalẹ̀, ìgbowó kalẹ̀ rẹ̀ yìí kò ní láǹfààní sí kankan mọ́. Tí nǹkan bá padà ṣẹlẹ̀ sí, kò ní láǹfààní sí mọ́. Kí lè má bàa ṣẹlẹ̀, ṣẹlá Muhammad sallallahu alaihi wasallam ló fi ṣe ní èèwọ̀ fún wa. Bákan náà, wa naha al-mushtari an hadhihi al-mukhatara wa tagrir bi malihi. Bẹ́ẹ̀ ló kọ̀ fún ẹni tí ó fẹ́ rà náà nìyí láti má gba ìtànjẹ pẹ̀lú tó fẹ́, pẹ̀lú ewu tó fẹ́ kóra rẹ̀ sí. Al-manu min bay'i thamar. Lábẹ́ ilé ìta mú wáyìí, ìtànàbí kọ̀ fún wa yìí, ǹjẹ́ lórí èso òun ni àbí lórí òwò? Tó lérí èso ni àbí lórí òwò? Náà lórí èso. Tó bá pé lórí èso ni, adásí pé táwà bá ṣòwò lórí ẹ̀, òwò yìí Bátìlù ni. Kọ́lídà sọ fún wọn pé ìkọ̀fúnni tó bá wá lórí nǹkan tí wọ́n kọ̀ fún wa gangan tó ti yé, ìṣòwò lórí nǹkan náà haram ni. Àpẹẹrẹ lélẹ̀, ajá àkínta bẹ́ẹ̀ náà àkínra ajá ni. Àmọ́ ká fajá dẹdẹ ó tọ́ nínú ẹ̀sìn, ká fi ṣọ́lé láìsí yàrá kan o, àbẹ́ni tó rẹ́ǹtì yàrá o, ẹni tó gbẹ́ ní flat àbó ní duplex àbó lódìdí lé, káàrà ká fi ṣọ́lé, ẹ̀sìn fọwọ́ sí. Ká fi ajá ká fi dáàbòbò àwọn ẹran tá a fẹ́ lọ kó jẹ lọ nínú igbó, ẹ̀sìn fọwọ́ sí. Àmẹ́sìn ṣe léwọ̀ fún wa ká ra ajá àbí ká tajà, ká ṣòwò pẹ̀lú ajá. Náà ìṣòwò pẹ̀lú ajá ṣóhun gangan ni ó jẹ́ ìwọ̀ ni àbí ajá gangan? Láìsí méjì, ajá gangan ni. Tó bá ti wá rí bẹ́ẹ̀, ẹni òwò tá bá ṣe lórí ajá, owó haramu ni. Yẹn àwọn afáàmì fi ṣàlàyé pé ajá, ìwọ tó fẹ́ lò láti lè fi ṣọ́lé, ìwọ tó fẹ́ lò láti lè fi dẹ́dẹ́, tó fẹ́ lò fún àwọn sábàbí tẹ́sí Islam mú wá lórí ẹ̀, ó gbọ́dọ̀ rà. Ó lè lọ tọrọ, ó lè lọ yá àyíra. Ká má ti sọ ẹni tó dá sí wípé òun fẹ́ ta ni, òun ò tiẹ̀ lọ́rọ̀ ara tiẹ̀. Àmọ́ àwọn afáàmì wọ́n ṣe lálàyé pé ma sábàtà bay'uhu aw naf'uhu sábàtà bay'uhu, ma sábàtà naf'uhu sábàtà bay'uhu. Nǹkan tí bẹ́ẹ̀wù rẹ̀ àbí náfù rẹ̀, àǹfààní rẹ̀, tẹ́sí Islam bá ti establish àǹfààní rẹ̀ fún wa, ká ta nǹkan náà àbí ká ra nǹkan náà, Islam ó ṣe ní ẹ̀tọ́ fún wa. Ló dá sí pé ẹni tí ó fẹ́ dẹdẹ, ó fẹ́ ṣọ́lé, àbó fẹ́ fi dáàbòbò àwọn ẹranko, àwọn ẹran tí ń sìn, irú èèyàn bẹ́ẹ̀ ó láǹfààní láti lè tọrọ ajá lọ́wọ́ èèyàn. Tí ó bá wá rí èèyàn tí ó fún, làlúrí mú òun láti rà. Ṣùgbọ́n ẹni tó ta fún, làlúrí ò mú òun láti ta fún, òun sí làlúrí. Àǹfààní tẹ́lẹ̀ ìfẹ́ fi ṣe, ṣẹ̀ríà ló mú wá. Àǹfààní tí wọ́n fẹ́ rí ń bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí olùta, ṣẹ̀rí òfin ti ẹni lẹ̀. A máa já sí pé bóun bá ti ẹ̀rà lọ́wọ́ rẹ, kò yẹ kí wọ́n gbowó. Ẹ̀rí tó bá wá gbowó, ó ti jàrámù. Wọ́n tó wà fẹ́ jàrámù fún ó wá lè gbowó mọ́tò tó wọ́ lọ tó fi lọ kó wá ní Oǹdó, mo lè gbowó yẹn lọ́wọ́ ẹ̀ pé àwa ò ní ìtajà fún ọ, ṣùgbọ́n máa ṣe estimate ajá yìí nígbà tí mo ti mú dé, tí mo ti ń sìn, tí mo fẹ́ ta, nígbà tí kò tí yé mi kan báyìí báyìí báyìí, kódà a máa mú mọ̀tínà lójoojúmọ́ ní ń ṣe gbogbo ẹ̀ fún ọ, ní ìtajà fún ọ. Bákan náà àtowó mọ́tò, gbogbo wàhálà kìíní kàkà tó gbedé kátó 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 kátó, èyí báyìí ló sọ fún mi, kò sí láìfi níbẹ̀ yẹn, ó lè gbowó yẹn, ṣùgbọ́n wó pé mo tajà fún wọn kò gbọ́dọ̀ gbà. Almaniwu min bai'i thimar qabla buduwi salahiha. Kíkọ̀ tẹ́sì kọ̀ fún wọn pé a gbọ́dọ̀ ra àwọn èso lórí igi àfìgbà tí wọ́n bá tó pọ́n, tó ti ripe, tí yóò mọ̀ jẹ́ àǹfààní fún ẹni tí ó fẹ́ rà lọ́wọ́ wa. Waz-zar'u qabla ishtidadi habbihi, àti àwọn nǹkan ọ̀gbìn bí àgbàdo, ọkà bàbà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, a gbọ́dọ̀ ra àfìgbà tí àgbàdo bá tó ya lórí igi rẹ̀. Huwa madhhab jumhur ulama min as-sahaba wa tabi'in. Ọ̀rọ̀ anábì tá a kà síwá létí yẹn nínú hadith tá a kà síwájú, òun ni nǹkan tí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn onímọ̀ dúró lé lórí nínú àwọn sahaba, àwọn tó tẹ̀lé wọn, wal a'immatil muttabi'in, àti àwọn àyímọ̀ pàtàkì. Dhalika, torí pé eléyìí, annahu la yu'manu min hilaki thamara wal habb, torí pé lásìkò yìí tí wọ́n ní ká máa ra nǹkan yìí, a lè fọwọ́ sọ̀yà pé àlùbá ò lè ṣẹlẹ̀ sí àgbàdo, kò tí gbó, ó ẹ̀ṣẹ̀ ń yọ ṣùkú jáde ní abálá lọ́ra láìsí méjì, àgbàdo ilé ní problem.
Àbí ọkà bàbà, àákàn rí pé igi ẹ̀ṣẹ̀ kíní kan ni àbá kówó lẹ̀, àbí igi mángòrò òun la rí láti bó ti taná, àbá ní àwọn olóko, ẹ̀dàkùn, igi mángòrò yìí ọdún yìí iná yìí mọ́ pọ̀, ẹ wá ta fún mi, ẹ ta mángòrò yìí, mángòrò rẹ̀ fún mi. Sùúrù àwọn eléyìí kò dáa, torí pé tá a bá ra mọ́ngòrò yìí látara ipò ti taná, láìsí èméjì àlùbá lè padà ṣẹlẹ̀ sí léyìí tó lè bíjà láàárín wa àtẹni tó ta fún wa. So now kéèsì míì ni wípé àwọn afẹ́ ra igi gangan, afẹ́ ra igi mọ́ngòrò, ẹ̀hẹ́, a lè ra igi mọ́ngòrò tó ti yé, a lè ra igi mọ́ngòrò. Kí lára igi mọ́ngòrò ni? Na tọ́kọ́ wá ra igi mọ́ngòrò, mọ́jẹ̀mú wọn bẹ́ ń bẹ̀fẹ́ tó bá ra igi mọ́ngòrò. Tá bá ra igi mọ́ngòrò lẹ́yìn ìgbà tí ó ti dé àsìkò tẹ̀lkí, àsìkò tẹ̀lkí òun ìgbà tí mọ́ngòrò yìí ó ti yọ iná, ó ti ń yọ èso díẹ̀ díẹ̀ débi pé ẹni tó ní ó lè ṣe transplantation, ó lè mú igi eléyìí kó fi sínú eléyìí, kó mú igi eléyìí kó fi sínú eléyìí, kó mú iná eléyìí kó fi sínú eléyìí, pé mo fẹ́ kí mọ́ngòrò yìí kó wu pupa, kó wu dúdú, kó wu eléyìí, kó wu eléyìí, kó wu eléyìí. So kò sí láìfi níbẹ̀. Tó bá ti lè dé stage yìí, àwọn tá a bá fẹ́ ra igi mọ́ngòrò, Ànábì sallallahu alaihi wasallam ní hadith padà maka ṣàlàyé fún wa pé illa an yashtarita al-mubta', àfi àwọn tá a fẹ́ rà a gbọ́dọ̀ ṣe ní májẹ̀mú wípé ẹ wá o, kì í ṣe igi nìkan o, àtèso tí ó mú wá ní o. Tá a bá ṣe ní májẹ̀mú, a kàn rà ó wá nígbà tí èso wá yọ bàǹkùbàǹkù tó wá pọ́n dáadáa, bàbá onígi bá ní ah, ó bá kó yàrá kọmọ káwá kí wọ́n ah, bàbá olè ní bàbá òṣèlè. Ìpìlẹ̀ gẹ́gẹ́ nìyẹn, òun ló lẹ́tọ̀ọ́ sí èso yẹn. Tó bá tá bá fẹ́ ra igi, tá bá fẹ́ ra igi, igi mọ́ngòrò ni, igi kaṣú ni, igi ọ̀pẹ̀pẹ̀, igi bẹ́pẹ ni, igi dèbídù ni, igi gírèpù ni, tá a bá ti rí pé wọ́n ti múná wá, ó ti tẹná, ó ti mú, ó ti ń so èso kéékèèké jáde, ẹ̀hẹ́n, ká ṣe ní mọ́jẹ̀mú lọ́dọ̀ ẹni tó fẹ́ tà fún wa pé ah, mo ra igi yìí tòun ti èso tí ó mú wá ni o. Tá a bá ṣe bẹ́ẹ̀, ẹ̀hẹ́n, bàbá ò ní wá ló fẹ́ kílèmù èso mọ́ wa lọ́wọ́. Ṣùgbọ́n tá a bá ti lè ṣe bẹ́ẹ̀, ìpìlẹ̀ ni pé ẹni tó ní igi òun ló ní èso. Ndésìn ẹni tó ní igi òun léso. Igi làwọn aláfẹ́ rà, aláfẹ́ rèso. Náà lẹ́yìn náà, ọ̀nà ìwá ilẹ̀ tálfàtì la yabqa lil mushtari fi muqabalati ma dafa'a min ath-thaman shay'un, wa hadha ma'na qawlihi naha an bay'i an-nakhil hatta yazhuwa wa 'an as-sumbul hatta yabyadda wa ya'man min al-'aha. Tó bá dá sí wípé kìíní yìí ó bá ti wá dé àsìkò tó fi pọ́n, tó ti pọ́n nígbà náà, àwa lè rà, kò sí láìfi níbẹ̀. So ká ṣòtò, ká ṣe ètò títà rírà, ó wọlé nígbà náà. Ṣùgbọ́n síwájú eléyìí kò wọlé, torí pé tá a bá rà, ẹni tó rà yìí kò lè bọ́, ẹni tó rà yìí ò lè bọ́ ìfọwọ́sọ̀rọ̀ yìí pé yóò bọ́ kúrò níbi nǹkan tó lè kó nira bá látòkè sánmà, kò lè fọwọ́ ẹ̀sọ̀yà. Ìfọwọ́ nínú hadith ní Sahih Muslim pé naha an bay'i nakhil, anábì kọ̀ fún wa kára nakhil. Kí náà pé nakhil? Òun náà ní igi dèbídò. Hatta yazhuwa, títí tí igi dèbídò yìí tí ó fi so dèbídò jáde, tí ó ti múná rẹ̀ jáde, á sì máa rí ọmọ dèbídò tí ó mọ jáde lára. Ìyẹn ni pé títí tí ó fi pọ́n. Wà á ní sumbul, bákan náà a gbọ́dọ̀ ra sumbul, ó ní ṣùkú, bí a ṣùkú àgbàdo ní àbí ṣùkú ọkà bàbà, hatta yabyadda, títí tí ó fi funfun. Ìfunfun rẹ̀ òun ó tọ́ka wa pé ń ta fẹ́rà yìí ó ti tó ṣe àǹfààní fún wa. Wàyà àhà, bákan náà lásìkò yìí ìdáàbòbò ti dé bá kúrò níbi àjàkálẹ̀ àrùn. Bátẹ́gùn bá fẹ́ tó bá wú gbogbogbogbo, àtẹ́gùn bá lókè sọ́nà tó gbogbogbogbogbogbogbogbogbò, bó ṣe wú sí náà àbá ń bẹ̀ láìsí èméjì, á sì mọ̀ kó nǹkan wa lọ. Bátẹ́gùn bá wá ẹ̀gẹ́ tó ti ṣe wà tó bá wà síta, ó ràn wá lọ́wọ́ ni, a ní olè gba lébọ̀ tó bá wú mọ́ ni. Bátẹ́gùn bá wá mọ́ngòrò tó ti pọ́n tó ti ṣe ká gbogbogbogbogbò, ó rẹ̀ gbẹ̀ wálẹ̀, ó ràn wá lọ́wọ́ ni, a ní sanwó lébọ̀ mọ́ fáwọn tó ti kìíní yìí. Ṣùgbọ́n tó bá yẹ pé kìíní yìí ò báyìí tí tó pọ́n tó lè ṣàǹfààní fún ẹni tó ní ẹni tó rà, atẹ́gùn bá wá tó wọ́ dálẹ̀, ẹ aburú nìyẹn.
Aburú ni. Ṣùgbọ́n tó ti bẹ́ẹ̀, aburú yìí ta ló faragbá? Ẹni tó lóko ni. Torí pé ó ta èso orí igi fún yàn, ó fún ẹ lówó, kò tí túmọ̀ sí wípé ó ti gba ní tó ta fún. Ní tó ta fún sí wà ní abẹ́ custody ẹ, abẹ́ kíá rẹ̀. Tó bá wá rí bẹ́ẹ̀, lókùnbà tó sì wà ní kíá rẹ̀ nígbà náà, ní tó bá fi lè ṣẹlẹ̀ sí látọ̀kẹ́ sánmọ̀, ọrùn rẹ̀ ló wà, ọrùn olóko ló wà, kìí ṣe ọrùn tí tó rà. Mọ́ bá pé tó bá ṣẹlẹ̀ sí, ó bá jẹ́ láti ọwọ́ ọmọ ẹ̀dẹ́ ènìyàn, ẹnìkan ló da ẹran, ó da ẹran bí àwọn bòròró, wọ́n da ẹran wọn ní oko àgbàdo wa káàtì ta fún yàn, láwọn àwọn bòròró, àwọn màálù wọ́n bá jẹ gbogbo ẹ̀ ráúráú, wàhálà bẹ́lẹ̀ nù. Á lọ bá wọn. Ìyẹn ni ẹni tó ra ọjà, ẹni tó ní tó ti ra èso yìí yóò lọ gbowó ẹ̀ lọ́wọ́ wọn. Tó bá ṣe é gbà, tó ti yé, tí ó bá ṣe é gbà, tí ó bá ṣe gbà lọ́wọ́ wọn, ó lè sọ fẹ́ni tí ẹni tó ta wípé òun ò rà mọ́. Fásitì ó láǹfààní kó rà, ó láǹfààní kó má rà. Ìwọ̀nba tó bá kù ó lè rà, tó bá sì wù sí ní kó lè wọ́n ra nǹkan mọ́, torí pé kò tí wà lọ́dọ̀ ẹ̀ náà tó ti yé sí. Ṣùgbọ́n lè ṣe tẹ̀bdìl, kó gbá ọ̀rọ̀ padà lọ́dọ̀ àwọn tó bàjẹ́, ó lè ṣe bẹ́ẹ̀. Àbí kó gba díẹ̀ lọ́wọ́ ẹni tó lóko, kán fásitì sí díẹ̀ yòókù inú òǹdí wọn tó bá jẹ́ náà gẹ́mẹ́tì láàrin ara wọn. So àwọn eléyìí nínú àwọn àlàyé tí hadithi yìí tí ó mú wá. Afáwọn Ibn Hajar al-Asqalani rahimahullah oníwà ní Ibn Umar radiyallahu ta'ala anhuma an nabi sallallahu alaihi wasallam annahu qala man ibta'a nakhla ba'da an tuwabbar fathamartuha lil-ba'i alladhi ba'aha illa an yashtarta al-mubta' muttafaqun alayhi. Ibn Hajar al-Asqalani rahimahullah ó ní Abdullahi ibn Umar ló gbà sí wa an nabi sallallahu alaihi wasallam, anábì sọ báyìí pé man ibta'a nakhlan, ẹni bá ra igi dèbídùn, ba'da an tuwabbar, lẹ́yìn ìgbà tí igi dèbídùn ó ti tó àsìkò tó dá sí wípé ó ti yọná, ó ti taná, àwọn èso kéékèèké tí ń bẹ́ẹ̀mẹ̀ tí wọ́n ti lè ṣe cross pollination ti lè wáyé láàrin wọn, ẹni tó ní oko ó ti lè mélè mélè kó mélè mélè, wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ lè fi èso dèbídùn. Níjọ́ náà nílẹ̀ Yorùbá wọn máa ṣe bẹ́ẹ̀ lọ́dọ̀ àwọn àgbẹ̀. Tó bá ti taná, wọ́n á mú ilé eléyìí, wọ́n á já, wọ́n fi sílẹ̀, wọ́n á mélè, wọ́n fi sílẹ̀. Tẹ́lẹ̀ bá wá so èso, tó bá pé eléyìí máa ń yọ dúdú, eléyìí máa ń yọ pupa, tẹ́lẹ̀ bá so èso, ẹ̀ẹ́rì pupa àti dúdú lára bẹ́ẹ̀ náà lélẹ́yìí náà. So tí èso dèbídùn, igi dèbídùn bá ti dé lẹ́wù yìí, tó ti taná dé lẹ́wù yìí, ẹni tó wá ra igi dèbídùn ní àsìkò yìí, fathamaratuha lil ba'i, ẹni tó ní èso yìí òun lẹ́ni tó ní alba'i, ẹni tó ta ò, ẹni tó ta nípìnlẹ̀, ẹni tó ní nípìnlẹ̀ òun ló ní. Illa àyàfi an yashtarta al-mubta', àyàfi kó dá sí pé ẹni tí ó rà tó bá ṣe mọ́jẹ̀mú, tó bá ṣe mọ́jẹ̀mú pé mo ṣe ní mọ́jẹ̀mú o, àti igi àti èso ni o, àti ilẹ̀ àtòkè ní o, kìí ṣe ilẹ̀ nìkan. Tó bá ti ṣe bẹ́ẹ̀, tí ó bá wọ̀ fẹ́ ni yóò ní ara kò sí tó jọ, àfà kò sí tó jọ, mo ṣe wàhálà lórí ẹ̀. In fact, nígbà tó ti tán náà gan, mo ti calculate yìí pé iye báyìí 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 ó súnmọ́ kí n rí lọ́dún yìí torí ní eléyìí pọ̀ dáadáa. So táwọn bá sọ mọ́jẹ̀mú wá síta, òun náà lè mọ́ sọ̀rọ̀. Tí tó wà láàrin wa kò júgí lọ, kò júgí lọ. Náà tí èso yìí bá wá tó wá pọ́n, tẹ́ni bá wá késo rẹ̀ kúrò nígbà náà, ẹ̀hẹ́, àwọn alánigi, àwọn alání èso tó bá tún wá lórí ẹ̀. Ṣàgbọ́yé? Àwọn alánigi, àwọn alání èso tó bá wá lórí ẹ̀. Ṣùgbọ́n bàtà kọ́kọ́ fẹ́ rà iná tó mú wá yìí, àwọn akọ́lá ní èso tí ó tààrẹ jáde, olóko ní kìí ṣe àwa. Eléyìí nínú àlàyé tí Ànábì sallallahu alaihi wasallam tó ṣe fún wa nínú hadith yìí. Kọlọ́bà Allah subhanahu wa ta'ala kó gbà ní ìjọsìn fún wa. Inshallah a tún mọ̀ tẹ̀síwájú lórí báàbù mi, báàbù as-salam wọn lá máa mú wa, bai'u salam. Ọ̀rọ̀ nípa oko tá a mú wa yóò mọ̀ dà gẹ́gẹ́ gbàgbé pé à ń pa àlọ́ àpamọ́ àti àlọ́ àpagbè lọ́rọ̀ oko, a'udhu billahi, a'udhu billahi, a'udhu billahi, kò rí bẹ́ẹ̀ o. Ní ti wọ́n yẹ kó tó dárúgbà tá padà padà sí nìyẹn, ká mọ́ kẹ́kọ̀ọ́ rẹ̀ kalẹ̀.
Ó kó sì nìyí nínú àwọn nǹkan tí ó lè títà lè kí a mọ̀ fi dé ni. Bàtà bẹ̀rẹ̀ ẹ̀kọ́ nípa bẹ́ẹ̀rù nínú ẹ̀sìn Islam, àwọn nǹkan mẹ́ta la sọ fún wa táwọn ọmọ èdè ènìyàn máa ń tara rẹ̀ jẹun, táwọn lè rántí rẹ̀ fún wa. Nǹkan mẹ́ta tọmọ èdè ènìyàn, kò sí ọmọ èdè ènìyàn tí ó jẹ halali àwa nínú nǹkan mẹ́ta. Ta ló lè sọ, ta ló rántí? Náà òkè, ta lè rántí ẹyọ kan nínú ẹ̀? A lè rántí. Ẹjá máa dé tá a máa ń gbọ́ o. Àwọn ọmọ Jàbàtà wọn ò ní gbọ́ nǹkan, kò sẹ́kọ̀ọ́ lórí wọn ju àdìsí kan àbí tíra kan lọ. Wọ́n wá dé kókókó, wọ́n mọ̀ fi dàlú. So àtàwọn agbọ́n tó pọ̀, ẹ̀jẹ̀ káwọn náà máa dé títí wa náà. Nígbà tó bá challenge wa pé ah bó lè jẹ́ ẹ̀ ẹ̀ náà fi ẹni ẹgbẹ́ jẹ́ nì. Náà iṣẹ́ ọwọ́, kí ni iṣẹ́ ọwọ́? Kí lápẹ́ iṣẹ́ ọwọ́ yẹn? Àwọn pé iṣẹ́ ọwọ́ rẹ̀ àwọn yẹn jẹ́ yádẹ́sà nìkan, télọ̀, iṣẹ́ ọwọ́ ń bẹ, mẹkáníìkì. Àsìnáà, àsìnáà, iṣẹ́ ọwọ́. Kí lẹ́lẹ́kejì náà? Iṣẹ́ àgbẹ̀. Kí ni iṣẹ́ àgbẹ̀ náà? Àzìráà, àzìráà, àsìnáà, àzìráà, ó kẹyọ̀ kan. Owó ṣíṣe. Kí ló dé táà fi kórìíra lárúbáwá? Ok, àgbọ́yé ló bá tà bẹ́ẹ̀ náà nínà, ṣùgbọ́n ó lè rọ̀ wá lọ́wọ́ láti a mẹ́ta náà ni bá ti gbé lẹ́ẹ̀mẹ́ta ti gba mẹ́tẹ̀ẹ̀ta. Àzìráà, àsìnáà, àtìjára, àtìjára tó ti yé gbogbo ẹnikẹ́ni tí ó bá jẹ́ halali, ìkànnì mẹ́ta yìí ni. Àsìnáà, in tó fẹ́ ṣe, in tó fẹ́ bí jáde, tó fẹ́ mú jáde látara ọpọlọ. Yìí ló bí mẹkáníkì, yìí ló bá àwọn tó ń ṣe mọ́tò, yìí ló bá àwọn tó ń kọ́lé. Ó pọ̀ lọ́bẹ̀. Àzìráà, àgbẹ̀, àgbẹ̀, àgbẹ̀ kó sínú àwọn tó ń sin adìẹ, àwọn tó ń sin ehoro, àwọn tó ń sin ajá ò sí ń bẹ̀ o, àwọn yóò sí ń bẹ̀. Àwọn tó ń dáko ẹ̀gẹ́ ní, àgbàdo ní, ọkà bàbà ní, mọ́ngòrò ní, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n kó sínú. Ẹlẹ́kẹta òun náà ni àtìjárọ̀, owó ṣíṣe, owó ṣíṣe. So mẹ́tẹ̀ẹ̀ta yìí òun ni ọ̀nà tí ọmọ èdè ènìyàn ti máa jẹ, táà sì máa jẹ halali látara rẹ̀ lópìgbà táà bá ti tako òfin Ọlọ́run. Ó jẹ́ ìjá sí pé ìkan nínú ẹ̀ òun la gbajúmọ̀. Èwo la gbajúmọ̀ nínú mẹ́ta? Ẹ́ járakẹ̀ wọ́n tó wọ́n ṣòwò nǹkan nínú nǹkan la gbajúmọ̀, ti jára kọ. Asináà la gbajúmọ̀, sináà la gbajúmọ̀. Ìyẹn ni tí wèé fẹ́ bí fún wa lára ní a fi ń wọ kóòtù láàndé kankan pa ìwé ni ọpọlọ sináà tó ti yé. Bóde ẹ pé tọ ìwé lè bí tìjára fún wa, ọ̀gọ̀rọ̀ ìwé sináà ni, sináà ni. Ṣùgbọ́n ìpìlẹ̀ tó ju gbogbo ẹ lọ òun ni tìjára. Tìjára ju gbogbo ẹ lọ. Anábì Ádámù ọ̀gá dáko, àmọ́ kò kọ́ṣẹ́, ṣùgbọ́n dáko. Àdámọ́ ni ọmọ èdè ènìyàn dáko. Títí alápadà sílùú òkè o, ọba sì padà náà sì ní kìí ṣe aráàmù títí sí nǹkan fi rọrùn dáadáa náà ni. So àwọn kan mẹ́ta yìí òun ni ọ̀nà tí ìjẹ ìmú lè gbà wọlé sọ́dọ̀ mùsùlùmí. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa ashabihi wa sallam. Assalamu alaikum wa rahmatullah.